Níbikíbi tàbí nígbàkúgbà pàpà ó rọrùn gan ni o, kódà rìsíìtì rẹ ti wà lákọọ́lẹ̀.
Sórí silent.
Pọ̀ ọmọ irọ́ adé o máa download wá.
Thank God for this.
E dey waka already.
Bá mi
E dey waka already.
bá mi tún ṣe ẹ̀ mọ́ báyìí.
Of IBEDC.
Ọ̀ní ṣe ẹ̀ mọ́ ọkọ ẹ̀.
Nítorí kámẹ́rà mi.
Na the official
Leadership for this short period of time. My side, my side, my side, my side.
Okay, that one is okay, that one is
No, it's working. At times we pick you.
And to come use the IBEDC for fast use the IBEDC for fast, secure, and easy electricity payments. No queues, secure and easy electricity payments. No queues, no delay, no cash risks.
So yes, welcome to Light Up, sponsored by IBEDC on Splash 106.7 FM. It's another first time. This is what we do every Tuesday, 3 solid minutes of power talk, and everything we'll talk about is electric. Welcome once more. And so now join us and make welcome our whole department. I know I will do it. Let me welcome Olori Shitu Ojuala. Hey, this smile is $1 million.
Tẹ́ ẹ bá lè gbà mí láyè, ń mú Yorùbá.
Ẹ ṣí, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ mú Yorùbá.
Ẹ káàárọ̀, akú akí gbogbo, akú dédé àsìkò yìí ní káàkiri ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ẹ ti mọ̀ pé iléeṣẹ́ IBEDC náà la ti wá. Ẹ dẹ̀ ti mọ̀ pé torí tiyín la ṣe wá. Ẹ jókòó tì wá báyìí, ẹ mú fóònù yín lọ́wọ́, ẹ lè pè wá ká mọ gbogbo ibi tó bá kù sí lọ́dọ̀ wa àbí tí ibi tó kù sí lọ́dọ̀ yín. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà wa.
Oh, thank you so very much. Ẹ ṣeun gan ni o, ẹ ṣé o. Now join us and make welcome the Loroko, the Senior Communication Officer for Ogun Region, Mr. Ayodeji Bada. You're welcome, sir.
Yeah, Monami, good morning.
How are you today? Good morning. Oh, good to see you guys today.
Yeah. Good.
Oh.
Yeah. Welcome back. And I say morning to all our listeners.
Okay, so looking at thank you. Welcome, welcome back indeed. Okay, so before we dive in, let's take our score sheet, just like we do.
Well, definitely.
Thank you.
Well, thank God all is well. But presently there is a maintenance ongoing at TCN Ikeja from Ikeja West because we have two lines coming in into Abeokuta and its environs, but one is under maintenance, so it's only one that we're having.
Okay.
But notwithstanding, it's just that some areas might not be enjoying the supply the way they used to, but it's not that every area is not having supply.
Okay.
Yeah, but at times, maybe the day or two, at times there might be some disruptions, but immediately they have been managing to make sure that this works out.
Okay.
So that will let some of our customers that and immediately that the work is completed, definitely there is going to be a lot of improvements to all everybody, to all and sundry in and around Ogun. But aside that, everywhere is calm, quiet. It's just that we need to apologize to some of our customers in Ogijo and its environment because presently, their supply, there is a faulty transformer. Their work is ongoing to do with the replacement of the faulty transformer so that the supply will be restored, because there are two functional transformers there, using the older one to affect, and it's not affecting Ogijo and never is affecting a lot of states, Maryland, part of Ajah, Ikorodu, down to Ogijo and its environs like that, Odogunyan and other environs. So it's not really peculiar to only Abeokuta. So it's all over. But work is ongoing to restore that. So all our customers in the area should be relaxed that there will be soon improvement will be restored back to the supply.
And a short pointer also that for the festive season, there's hope.
That is why all hands are on deck to ensure that
Yes, deck to ensure that, because it's very critical, the festive season is critical. We all need to enjoy electricity. Arábìnrin Ṣítù Ojú Alápé, ẹja lọbẹ̀, ẹjọ́ báwo ni o? Ọ̀rọ̀ iná là yìí ń sọ lọ́wọ́, ẹjọ́ a máa jọ àsọ̀rọ̀ kìíní ìrìnàjò.
Ẹ̀rọ ẹ̀ náà ti mọ̀ pé kó tó di pé pọ̀pọ̀ ṣìnṣìn ọdún máa wọlé, àfi ká sáré múra sí i, torí ńgbà díẹ̀ tó kọjá àwọn èèyàn sọ pé ṣe jẹ́gbà ọdún, ṣe jẹ́gbà ọdún.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn iṣẹ́ àtúntò àtúnró tán nílò láti ṣe láti TCN, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe lọ́wọ́. Ó ṣeé ṣe kẹ́yìn tí máa kíyèsí pé ní agbègbè yín lábẹ́òkúta, ẹ ti máa rí i pé iná yẹn kódà ó kọjá Abẹ́òkúta gan ní ọ̀pọ̀ gbogbo ibi ní ìpínlẹ̀ Ògùn, iná yẹn ò dúró dáadáa. Láìnì méjì tó gbéná wá fún wa láti Ìkẹjà West, ìkan nínú ẹ̀ péré la ṣì ń lò, lára ń yín lò ló ṣe jẹ́ wípé kò ṣe rẹ́gí, à ń yọ síra ni. Gbogbo ìyẹn kẹ̀rẹ́ àfi dandan kan parí ẹ̀ kó tó di pé ó di kó torí pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún ní Juliet ní ló tọpinpin ẹ̀ báyìí.
In fact, mi ìfẹ́ yẹn ṣeré.
Ìyẹn náà. Ẹ̀yin oníbàárà wa tẹ́ wà ní gbogbo agbègbè Ògìjó àti tòsí ẹ̀, ẹ̀yin náà ẹ ti ń gbàwẹ̀ iná fúngbà díẹ̀ báyìí, kò ṣe pé àmọ́ àkíyèsí gbogbo ìyẹn náà. Àwọn ẹ ti mọ̀ pé transformer ńlá wa kan tó dáa ti ń sọ fúngbà díẹ̀ báyìí pé transformer ńlá kan, àwọn TCN náà ti ẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀, ó ti ní ìpèníjà fúngbà díẹ̀ náà ni, ṣùgbọ́n wọ́n ti ń ṣe gbẹ́dẹ̀ tí mo pé kò ń ṣẹ̀yìn nìkan, gbogbo ohun tó bá ti dé bójú dé bámú náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ibi ní ìpínlẹ̀ Èkó gan, àwọn náà forí kó nínú ọ̀rọ̀ yìí, ó dẹ̀ tó ta bá Ògìjó yìí náà. Ẹ ti mọ̀ pé nǹkan tó bá ti jẹ́ pé kò ṣe tẹnìkan tó jẹ́ gbogbo ìlú, gbogbo ìlú náà ló máa dìde sí. Wọ́n ti ń wá ọgbọ́n àti dá sí gbogbo ìyẹn náà tí ó fi máa di pé gbogbo ẹ̀ máa yàtọ̀ sí yẹn o. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ̀yin ò níná ráúráú lọ́dọ̀ tiyín, ẹ ké tantan síta sí gbogbo service center wa tó súnmọ́ yín, kán tètè bá yín wá ojútùú sí ìpèníjà.
Ẹ ṣé gan ni. Now we are back to the business of the day. Payment campaign. There's a serious work ongoing with regards payment, because if you guys are doing all to ensure that the supply becomes regular, at least to an extent, then you will need money to actually run it. So I'd like to start with you, Mr. Bada. When you say you're doing a campaign, exactly what area are you looking at? Thank you.
Well, What we are doing is talking about the payment campaign, because one thing we want all our customers to know is that definitely they have to pay IBEDC so that we can continue to remain in business and we'll be able to serve all our customers better. But without them paying, it's difficult for us to make payments back to the GenCos and the TCN and every other members of the value chain.
All the stakeholders.
Yeah, all the stakeholders that are with us in the bringing, distributing the supply. So that is why we want them to know. And most importantly, we have been having a lot of complaints from most of our customers. I gave somebody money, it is not paid. I did this, I did not get the receipt. The money I paid is not reflecting.
I thought we have passed that era, actually.
That is why we still need to emphasize this.
Okay.
The reason is not that most of our customers are literate now. They know better because, well, that's why we have a lot of hassle-free payment channels of customers to use to make payment. We are against you paying cash to any of our officials.
To any officials, okay.
Company is against it. That's why we have a lot. You can download IBEDC page you use to make your payment. You can use any of your bank applications to make your payment. You can use QuickTeller to make your payment. You can use iRecharge to make your payment, or you can walk into any of our offices to make your payment. POS agents in and around you, they can assist you to make your payment. That you don't have to give cash to anybody. And immediately you make your payment, ensure you obtain your receipt with IBEDC logo on it so that you know that I have fact evidence of my payment. So that when there are issues, we see the evidence, it's easy for us to track whatever might be wrong with that payment that you are talking about, and correction will be effected immediately.
Plus the fact that you have these USSD lines, are they still working? So I don't need to have data in my phone. For those that are using small phones like the Watu, the Mcash, and all of that, are they still working?
The Watu and Mcash.
Yeah, they are still working, but the reason why most times I don't really emphasize on that, because most of other people will say, "Ah, these steps are too long. These steps are too far. I have to press this and press this and press that before." So that's why I say, okay, in that instance, instead of you making mistakes or at the end of the day you say you are not seeing the receipt of what you paid for, then you can use every of the other channel alternatives that we have.
Alternatives.
Or you walk into any of our office, make your payment and obtain your receipt immediately so that there won't be any complaint or issue.
Thank you very much. Arábìnrin Ojúọlápé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó lágbára, ọ̀rọ̀ owó ni o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ owó ó jẹ́ kókó. Ẹ já lọ bẹ̀. Ṣé nǹkan tá à ń sọ ni wípé àwọn tó ń jẹ gbèsè ńlẹ̀ àbí àwọn tó fẹ́ rajà, àwọn tó ti rà already, èwo gangan là ń fẹ́ ní?
Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ owó ó máa ń mú kanra wá lọ́pọ̀ ìgbà. Kódà wọ́n máa ń sọ bí àwàdà pé ẹni tó bá láìdíà tó lówó, Idea rẹ̀ lè má wúlò fẹ́nikẹ́ni, owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ti mọ̀ pé tá ti ń jọ́rọ̀ owó báyìí, àwọn èèyàn ti tẹ́tí lórí ìkanra pé kinní, ṣùgbọ́n kò ń ṣe pé tìjà nìkan la fi bá tọ̀rọ̀ owó wá, pé tọ́yọ̀ ẹlòmíì àti máa rò pé kẹsànwó kẹsànwó nìkan la bá wa. Kò ń ṣe kẹsànwó kẹsànwó nìkan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kẹsànwó sí ibi tó tọ́, kẹ má fowó jóná pẹ̀lú ọ̀rọ̀ tá a mú wá yìí. Ìyẹn la fi ń tọpinpin ẹ̀ pé gbogbo àwọn ìlànà yìí, a ní ká máa rán yín létí ni. Gbogbo àwọn ìlànà tá a ti ń gbé kalẹ̀ pé kẹ máa gbàbẹ̀ sanwó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gba àwọn ìlànà yìí sanwó. Bó jẹ́ IBEDC Pay ni, ìyẹn dẹ̀ ló ṣe kókó jù o, torí IBEDC Pay, owó kì í sọnù ńbẹ̀. Owó kódà bẹ́ẹ̀ bá rí unit yín, a ti mọ̀ pé ó yẹn rọrùn láti wá jáde. Bó jẹ́ IBEDC Pay ni, bó jẹ́ recharge ni, bó jẹ́ Quick Teller ni, ẹ má tí ì lo First Wallet náà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ sì fi yẹn lẹ̀. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé àti ẹ̀ ní íńtánẹ́ẹ̀tì gan lórí fóònù wa, gbogbo àwọn mCash wá tù yẹn náà, gbogbo ẹ̀ náà la ṣe ń lò. Kódà banking app yín gan, gbogbo ẹ ti mọ app tẹ́ ẹ ní tẹ́ fi ń ṣí báǹkì yẹn gan, ẹ lè gbàbẹ̀ san. Bó tiẹ̀ jẹ́ àwọn POS agent tó súnmọ́ yín. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé àwọn èèyàn bíi bàbá tèmi báyìí ní wọ́n máa ń fẹ́ mójú ajé kò ní sọ. Ẹ̀yin náà ẹ lọ service center tó súnmọ́ yín, tó bá jẹ́ pé ẹ fẹ́ rí ẹni tẹ́ ń bá dòwò pọ̀ náà ni. Gbogbo ń tà jẹ́ ń tọpinpin ẹ̀ ni pé ẹ má máa sanwó tí ò ní receipt. Bàbá mi máa sábà ń béèrè wípé ọkọ tó sanwó kankan á ní ṣówó tó ní receipt ni. Òun la ṣe ń tẹ́ bá ń lọ ọ̀dọ̀ POS gan, tó ní POS bá ní òun ò ní pépà tó ń fẹ́ fi print receipt, ẹ má gbàbẹ̀ sanwó.
Sá kúrò bẹ́ẹ̀.
Kódà àwọn receipt tá a máa ń fún yín gan pàápàá, tẹ́ bá lè ṣe ẹ̀dá ẹ̀dá ní ìyẹn náà, ó tún dáa, nítorí kó má bàa di gbọ́nmi sí omi òtó. Ó bá ti ń di pé à ń sọ síwájú sọ sẹ́yìn, ẹ lè mọ ẹ̀rí tẹ́ máa mú jáde. Ṣùgbọ́n gbogbo ìyẹn náà ó dá lórí ẹ tiẹ̀ sì sanwó jàre.
Thank you so very much. At this point, we need to take a quick break. When we return, we'll open the phone line so you can also lend your voice to today's topic. We are looking at payment campaign and how you can pay for every consumption and electricity you're going to buy or you are planning to buy that you have bought, and then that money will not go into voicemail. Stay back.
Bíbá àwọn èròjà ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì jẹ́ tàbí jíjalè iná àti àwọn èròjà ìpèsè iná títí kan òǹkà iná lílò tá a mọ̀ sí mítà, ó burú jáì gan-an mà ní. Ẹ jẹ́ ká sanwó iná tàbí ká fowó ra iná ní ìlànà pẹ̀lú òfin. Àwọn ìwà àparùtù báwọn yìí máa ń ṣe okùnfà òkùnkùn, ewu iná àti ọ̀ràn gudugbẹ̀ bíi kíná ó gbé ni. Ó tún máa ń dá wàhálà àìsí owó sílẹ̀ fún àwọn ẹlẹ́kajẹ̀ka tí ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì tí ó kàn gbọ̀ngbọ̀n. Láti bá mú àyípadà rere bá ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì, ìdókòwò lórí àti mú iná dúró àti akitiyan láti tẹ́ ẹ̀yin oníbàárà wa lọ́rùn. A fẹ́ ká jọ ja ìjà yìí lájàyè ni o. Tó bá rí ẹnikẹ́ni tó bá ń ṣe àfọwọ́rá àwọn èròjà ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì, tètè pariwo síta ràn wọ́n tiẹ̀ sínú òkùnkùn birimù birimù. Mójútó àwọn èròjà ìpèsè iná rẹ níbi tó bá wà. IBEDC, distributing power.
Don't let criminals throw you into darkness. Through direct attacks on your electricity, your safety, and your community's progress. Vandalism, deliberate damage, or stealing of power infrastructure and assets like cables, transformers, or meters. Energy theft is bypass of meters, line tapping, and illegal connection to power. These cause blackouts, fire risks, and even electrocution. Worse still, they deprive the value chain of funds meant for improving your power supply. We urge you to join in this fight. If you see anyone tampering with your installations or acting suspiciously around them, report it immediately by calling our dedicated phone number, 0817 006 4893. IBEDC, distributing power, changing lives.
Yes, so welcome back. If you're just joining, you're right on time. LIGHT UP sponsored by IBEDC on Splash 106.7 FM. Our talking point today is payment campaign. Ensure when you're paying, you pay to the right channel, so your money does not go into a voicemail. The number to call is 07050501067, 0817 444 1067, 0817 555 1067. Customer care number 0700 123 9999. You can also call the PRO line at 090 3539 7337. Hello, your name, where you're calling from, please. Ẹ káàárọ̀ sá o, orúkọ yín, bó lẹ ti ń pè wá sá? Yusuf, wọ́n ń gbọ́ báyìí.
Kó ní sọ́wọ́ lè máa rí òṣìṣẹ́ ìjọ tí wọ́n lọ́ọ́ abẹ́ yìí ní. Nísìnyí látara aago 6 rẹ̀ tí mo lọ báyìí. Sọ́sì lálẹ́ máa tún tàn. Àwọn oníṣẹ́ wọn àrùn òṣìṣẹ́ rárá. Abẹ́ yìí ní ẹjọ́.
Àti gbọ́ sà. Yes, sir. Hello, your name, where you're calling from, please. Hello. Yeah, your name, where you're calling from. Hello, you're on. Your name and where you're calling from. Okay, we lost that call. If you can hear us, please do call back. And then you can send me SMS or WhatsApp at 08066651743. All right, so let me come back to you, Mr. Okay, we have another caller. Hello, your name, where you're calling from, please. Hello, your name, where you're calling from. Could you please speak up? Hello, you are on. Can you please speak up? Okay, so I'm sure that caller is having a bit of an issue there. So we are looking at payment campaign. I'd like to ask you, who suffers? Ojú alápẹ́ ẹ̀jọ̀ ẹ bóyá ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín ṣá.
Ẹ mọ̀ pa máa ń sọ ẹ mọ̀ pa máa ń sọ wípé tó bá ti di ọ̀rọ̀ pé ó yẹ kẹ́ ẹ sanwó iná, ó yẹ kẹ́ ẹ sanwó, ẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé tó bá sọ pé ẹnìkejì mi ló ń jẹ áyán kò kàn mí, ó bá dòru kùrukùru ẹ̀ náà ò ní jẹ́ kẹ́ ẹ sùn.
Ìjìyà wo ló wà ńbẹ̀ téèyàn
Òun ló ṣe jẹ́ wípé gbogbo àwọn transformer tó wà ládùúgbò wa yìí, mítà wà ń dì wọ́n. Iná tó dẹ̀ ń wọ àdúgbò yẹn, gbogbo àwọn mánéjà ibẹ̀ máa account fún. Ẹ dẹ̀ ti mọ̀ pé tẹ́nì kejì yín, ará ilé kejì yín tí ò bá ti sanwó iná, ta ni máa san balance ẹ̀? Ó ti pín lórí ti gbogbo ẹ̀yin tó kù nìyẹn o. Òun ló ṣe jẹ́ wípé kó ní kálukú sanwó tiẹ̀, ó ṣe pàtàkì. Ẹni tẹ́ bá dẹ̀ ti ń fura sí pé ó jọ pé ni yóò sanwó iná, kẹ́ fi.
Ẹ káàárọ̀ sá o. Ẹ káàbọ̀ sétò sá. Orúkọ yín, à ń gbọ́ yín. Okay, we lost that caller. So just let's quickly wrap up on that your line of thought. Okay, we have another caller. Hello, your name, where you're calling from, please. Hello, you're on. Your name, where you're calling from. You're on. Could you please speak up? Okay, so the 08066651743. If you call that number, I can't pick. You can only send SMS or WhatsApp. Thank you. Hello, your name, where you're calling from, please. Good morning. You're welcome. How are you? Your name, where you're calling from?
From Abeokuta.
All right, sir. You're welcome.
Please, I want to ask something that somebody will just I get a meter. Hello, ma'am.
You.
Meter.
Okay.
But I get some shop. I will use that with my prepaid meter to my shop. I no fit.
Shey na the same place na dem dey?
Yeah, now it's the same place.
Okay, make wait, listen, make our guests may they answer you. Thank you.
Thank you, Baga. One thing I want you to understand is that if you have a meter for your house, you cannot use the one for your house for the shop, except if that meter is a three-phase meter, which can accommodate the large quantity of load you might want to use in that shop. But you cannot use a single phase meter for your house and at the same time for the shop. You have to get another meter for the shop. But if it is a three-phase meter for your probably three-bedroom flat and you have a shop outside, that we can still accommodate it depending on the load you want to use or what you want to do with that shop.
Thank you very much. Hello, your name, where you're calling from, please. Good morning. Good morning. Welcome.
Hello.
Hello, good morning. You're on. Your name, where you're calling from. Good morning.
I'm only here, my voice.
I can hear you. Okay, so hello, Hello, your name, where you're calling from, please. Yes, your name, where you're calling from. Good morning. I can hear you. From where? You're welcome.
Please, I greet Madam Ojolase and Mr. Bada.
Okay.
Morning.
Please, I would like to have your contact, sir, because I have something to discuss with you.
Okay, thank you. The call, we've always been giving the contact here every time. It's 090 3539 7337. 090 3539 7337. You can call after, call or SMS on that number.
Call or SMS.
Okay, thank you so very much. We'll have another caller. Okay, so let me come back to you now. When someone steals energy or refuses to pay, who suffers?
That is the problem. The economy suffers, the community where that person suffers, everybody suffers it. Because one, it will be difficult for us to pay the other members of the value chain. We can't pay for the energy that is being sold to us. So it will be difficult for them to give us additional. Secondly, it will be difficult for us to maintain all our infrastructures in and around. Because when there is falling poles, wire sagging, or probably wire cut, it will be difficult for us to be able to maintain most of these things. And to also have vehicles or to move around to do all those things will be a difficult task. And it will collapse the economic situation of the area, because it will be difficult when there is no supply, then definitely, we won't be able to ask for more.
To supply, yes.
We won't be able to serve them. Likewise, it will affect every other thing.
Thank you very much. Hello, your name, where you're calling from? Ẹ káàárọ̀ sir, ẹ káàbọ̀ sir.
Orúkọ mi ni Olú. Lọ́lẹ́ẹ̀kan ìjọ gábàdà lábẹ́bẹ̀. Ẹ ṣàánú fún àwa tí a wà ní Ṣàjẹlẹ́ta àtàkàn Mọ́kọ́lá Ìdọ̀fẹ́ yìí. Àwọn tí wọ́n wà ní Ajérò káwọ̀ṣì kọ̀ọ̀kan tó jẹ́ pé iná ìjẹun kò sí ni wọ́n lò. Wọ́n gbádùn ju àwa tí ẹ gbé sórí Olúmọ dáàbì tó rí yìí lọ. Power control room yín tó wà ní Akọ́mọjẹ nínú water corporation, ó kàn wọ́n pé àwọn yẹn bá fún wa ní iná, àwọn náà wọn ò tún ní agbára láti fún àwa méjèèjì ní iná papọ̀, dá Ẹlẹ́kà àti Òkè Arẹ́gbà àti Àdá kan. Wọ́n máa fún àwọn kan 2 hours, wọ́n máa fún àwọn kan ní 1 hour. Ẹni iná òru yìí kò wúlò léèyàn fẹ́ lọ sọgan. Ṣé a máa jí lóru ànísùn tó dáa fẹ́ lò náà? Ẹjọ́ ẹ tẹ máa fún wa nínú ìlọ́sàn jẹ́ ní kí la fi sórí tí àwọn tó wà lórí ìjẹun lókò tó fi ń gbádùn náà táwa lórí Olúmọ fi gbádùn náà. Ìbéèrè mi nìyẹn lọ́wọ́ Mr. Bada ẹgbẹ́ ìfẹ́.
Ẹ ṣé o.
Ọṣọ Mr. Ajábalẹ̀, gbogbo ìgbà ni mo ti ṣàlàyé kínní tó dẹ̀ yẹ pé ojú kan náà làwọn èèyàn kan máa ń dúró sí, tó jẹ́ pé ọ̀rọ̀ electricity sector yóò yẹ ọ̀pọ̀lọpọ̀. Mo sọ pé ohun tó wà ń bẹ̀ yẹn, ẹrù tó wà ń bẹ̀ yẹn kì í ṣe nǹkan tí allocation tó wà ń bẹ̀ yẹn lè gbé lẹ́ẹ̀kan. Dípò kí gbogbo ẹ̀ wà ní òkùnkùn la ṣe máa pín jájáyà débi pé gbogbo èèyàn máa lè rí iná ìlò lásìkò. Torí ẹ̀ náà ni àwọn àjọ tó ṣètò ọ̀rọ̀ mọ̀ pé ohun tá à ń rí gbà kò tó. Òun náà ṣe pín gbogbo oníkálukú sí band A, band B, band C, band D àti band E, tó dẹ̀ pé owó tó oníkálukú ń san yàtọ̀ yàtọ̀ sí ara wọn. Torí tó bá jẹ́ pé ojúsùn àfojúsùn tiwa ni pé tíná yẹn bá ṣe dáadáa, gẹ́gẹ́ bí mo ṣe sọ́ngbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, wípé láì mìkan nínú méjèèjì tó gbéná wọlé ló ń ṣiṣẹ́, ohun tá à ń rí gbà kò tó. So ohun tó à ń rí gbà yẹn náà, àfi ká tún pín díẹ̀díẹ̀ kí gbogbo wa lè rí lò. So lọ́wọ́ bó sì ṣe wà yìí, kò sí ohun tí a lè ṣe ju bá a ti rọra ń dọ́gbọ́n ẹ̀ kí iná yẹn lè wà everywhere lọ. Ọ̀pọ̀lọpọ̀ náà ló máa ní alẹ́ làwọn fẹ́ ná, ẹ̀yìn náà fẹ́ lọ́sàn-án. Àwọn kan náà ló máa tún wá tó máa ní alẹ́ làwọn fẹ́ràn iná yìí sí. So kò sí báyìí báyìí tá a máa tẹ́ gbogbo alọ́run, àfi kí ohun tí yóò tó ó ń bọ̀ wá tó tó máa ṣẹ́kù. Tí jẹ́ pé ìgbà kan wà tó jẹ́ pé àwọn náà máa pè tán yín wá, ṣùgbọ́n lásìkò yìí bó ṣe gbà la ṣe ń dọ́gbọ́n ṣe yẹn. Tí àfikún bá tún ti dé bá, ó fi dá ẹ lójú pé a tún máa padà sí gbogbo ẹ̀ ṣe dáa tí gbogbo wa ń gbádùn ara wa bọ̀.
Thank you very much. Okay, we have a message from Mr. Allison. He said, good morning. When is meter authorization program MAP commencing?
MAP is ongoing. It has never stopped.
Okay.
MAP is ongoing.
Okay.
It is just that MAF, probably the person want to talk about MAF. MAF is a meter acquisition fund of the government, which will commence at any point from now.
But the meters are coming in gradually, and once they are coming in, they will announce to locations where we will start the installation. But MAP is ongoing. You can go to msms.ibedc.com or go in through IBEDC Pay to register, and you make payment for your meter. Then the money will be refunded to you in 36 month installment with energy units.
Okay, thank you very much. Message from Mr. Olajide. He said, "Good morning in the studio. It is quite unfortunate in this about the excuses given by TCN. When are we going to be free from the inefficiency of the managers of electricity in this nation? For the past 3 months, Sango, Agbado areas have not enjoyed light at all. My concern and question to you, to your guests, is when are we going to enjoy light in this nation? I know that the government is trying, but the people in charge, honestly, it's very bad." From Mr. Olajide. We have 30 seconds to wrap.
Yeah, Mr. Olajide, well, thank you for your observation and concern. You can see that all hands are on deck to ensure the improvement of supply. But it is just going to be a continuous and concerted effort to ensure that this thing works out for everybody. But you can be sure that the difference is coming. And you can see that there is improvement. And this improvement, we pray, will continue so that we'll be out of this dungeon that we have to a better Nigeria.
Thank you very much. And then the concerted effort will also involve everyone paying for energy consumed. I'm correct?
Yes.
So this is where we'll be wrapping it on the program today. Please do join us again next week on Light Up, sponsored by IBEDC on Splash 106.7 FM. I am Juliet Oshimaye, your one and only radio party party, Monami, and it's bye for now.